Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, àtúntún ti gbé mi dé o. Ẹ̀yin ọmọ Yorùbá tata ilé ilẹ̀ tí kẹ́ ó lágbára, ó kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin bàbá wa, mo lérò pé ẹ gbádùn nǹkan tó ṣẹlẹ̀ sí yín. Ìṣẹ̀lẹ̀ kàyéfì, ìṣẹ̀lẹ̀ mi ò rí rí. Tẹ bá gbọ́ mi ò ríru eléyìí rí. Ó ká màmá, ó lágbára yéye. Mẹ́wàá ń ṣẹlẹ̀ sáwọn bàbá wa nílẹ̀ Yorùbá. Ojú àwọn bàbá wa tí ń rí tó tó ní ilẹ̀ Yorùbá. Odidi ọba aládé ilẹ̀ Yorùbá, Emir of Kano gbé, Emir of Ìlọrin, sorry, not Kano. Emir ìlú Ìlọrin, ó ti ọba aládé ilẹ̀ Yorùbá, ó tì mọ́lé. Ṣé kò tán? Ṣé a sọ fún yín? Ṣé bí ìgbà tá a sọ fún yín lẹ́nu wa ń rùn? Ìgbà tá a sọ fún yín wípé ẹ jẹ́ a dá dúró. Ìran Fúlàní ò ṣe ìran gidi. Kò sọ́mọ rí nínú ìbọn. Ẹni ká mórí wá ká gbọ́ràn. Ẹlẹ́nu wa ń rùn. Ó ti wá get started, ó ti lẹ́tìkẹ́. Màá gbé ẹ̀kúnrẹ́rẹ́ ìwé ìròyìn, màá gbé wá fún yín. Ohun tó ṣẹlẹ̀ sí ọba aládé, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti sùn. A ní kẹ́ jí kẹ́ má sùn. A ní kẹ́ jí kógun má kó yín. A ní kẹ́ jí kó má bà titi yín jẹ́. A ní kẹ́ jí kó má gbálé bàbá yín lọ́wọ́ yín, kó má sọ yín dẹrú nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹ kọ̀, ẹlẹ́ẹ̀ní gbọ́. Àkọ́kọ́ náà, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti dé, tẹ́ ti ń wo ètò yìí. Ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́ o. Etí tẹ́ fi ń gbọ́ mi kò ní gbọ́ ibi o. Etí yín kò ní gbọ́ ibi. Ojú yín kò ní fọ́. Aburú ò ní ṣẹlẹ̀ sí yín. Ìjì Nàìjíríà ò ní jà yín. Bí ìjì orílẹ̀-èdè Location 9 bó ṣe ń ja àwọn bàbá wa lọ́wọ́lọ́wọ́, àwọn bàbá wa tó jẹ́ ọba ilẹ̀ káàárọ̀ òjíire lọ́wọ́lọ́wọ́, ìjì yẹn ò ní ja èmi àti gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ ìran Yorùbá dénú. Ẹ bá mi ṣàmì, kẹ́ gbé tó àdúrà mi, kẹ́ bá mi ṣàmì sí comment section. Mo ti sọ fún yín, ẹ̀yin tẹ́ bá wò mí fún ìgbà àkọ́kọ́, ẹ subscribe sí YouTube channel mi. Tó bá jẹ́ pé orí TikTok lẹ́yìn bá ti ń wò mí, ẹ ní máa gbádùn àwọn fídíò ètò lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kàn follow mi lórí TikTok. Ẹ wá lọ subscribe sí YouTube channel mi. Ẹ tan notification bell yín sílẹ̀. Ibẹ̀ lẹ ti máa máa wo full video tí mo bá wá ń gbé sí orí TikTok. TikTok kò allow fídíò tó bá gùn. Kò allow ká ṣàlàyé dáadáa, ká ṣe analysis, ká analyze show bó ti tó àti bó ti yẹ. Ṣùgbọ́n tẹ bá dórí YouTube Lady K News Carrier, ẹ máa bá ròyìn lẹ́kùnrẹ́rẹ́ níbẹ̀. So gbogbo ẹ̀yin tẹ bá wo fídíò mi yìí, either lórí TikTok ni, ẹ follow mi lórí TikTok, ẹ lọ tan notification bell yín lórí YouTube, ẹ subscribe sí YouTube mi. Ẹ̀yin tẹ bá sì wò mí lórí YouTube náà, ẹ ṣé, mo dúpẹ́, aburú ò ní ṣẹlẹ̀ sí ẹ̀yin náà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ máa wò mí ní àbẹ́ tí wò mí ẹ tí subscribe, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell yín. Notification bell yẹn ṣe pàtàkì. Òun lẹ máa fi mọ̀ tá bá tuntun tí ń gbé àwọn ìròyìn wá lọ́lọ́kan òjọ̀kan. Lẹ máa fi máa ṣe kíni, lẹ máa fi máa mọ̀ bí ìròyìn náà bá ṣe lọ. Now ẹ jẹ́ ká wá padà sórí ìta gbé wá o. Eléyìí tún lẹ́tìkẹ́, ó lágbára yéye. Emir of Ìlọrin. Ṣé mọ̀ wípé àwọn ará Ìlọrin ti pàtó fún wa wípé Ìlọrin kì í ṣe ilẹ̀ Yorùbá? Wọ́n ti pàtó fún wa wípé àwọn mọ́là ni wọ́n ní Ìlọrin. Lẹ́yìn tí wọ́n ṣe kíni, tí wọ́n da Àfọ̀njá tán, ìrìn àjò yẹn náà làwọn ọmọ Yorùbá náà tún sì wà nínú ẹ̀ báyìí. Tí àwọn mọ́là, àwọn Fúlàní, àwọn bòròró tí wọ́n ń dà wá títí dọjọ́ òní, tí wọn ò jẹ́ ká gbádùn ilẹ̀ wa, tí wọ́n fi agídí gba ohun ìní wa lọ́wọ́ wa, tí wọ́n fi ìyà jẹ àwọn bàbá wa, tí wọ́n ń pa àwọn èèyàn wa ní ìpakúpa, tí wọ́n ń kidnap àwọn èèyàn wa, tí wọ́n sì ń gba owó iyebíye. Òun ló wá dífá fún Emir of Ìlọrin. Ìlọrin, Mèsù Jàmbá. Ẹ tí ẹ gbọ́ mẹ̀yìn ará Ìlọrin, ẹ jẹ́ á kọ́kọ́ sáré yàbàrá ká tó gbé fídíò wá o, ká tó gbé ròyìn lẹ́kùnrẹ́rẹ́ wá, kẹ́ tó wá gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ látẹnu ọba aládé ilẹ̀ Yorùbá tí Emir ìlú Ìlọrin lọ tì mọ́lé wípé kò láṣẹ sí ọba, tí ilé ẹjọ́ dẹ̀ sọ wípé ọba ni, ọba ni, tọ́ dẹ̀ continue àti máa fìyà jẹ ọba yìí, tọ́ dẹ̀ kọ̀ tí wọ́n san salary fún ọba. Ẹ gbọ́ wìrìwìrì, ẹ má jẹ́ àkànjú, ẹ kàn farabalẹ̀, ẹ jókòó dáadáa. Now ẹ jẹ́ ká sáré yà lọ sí ìlú Ìlọrin lọ́dọ̀ àwọn ọmọ Ìlọrin Mèsù Jàmbá. Àwọn Ìlọrin Mèsù Jàmbá, Mèsù Jánọ́bà bí wọ́n ṣe ń pè yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin ọmọ Ìlọrin, kí ni ìṣòro yín? Kí ló dé bá yín gan-an? Kí ló dé tẹ́ ẹ farabalẹ̀ kẹ́ lọ béèrè ìtàn lọ́wọ́ àwọn baba ńlá bàbá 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 yín tó jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá? Kí ló dé tí Ẹ tọ̀ àwọn àgbààgbà ilé yín lọ tí wọ́n jẹ́ ọmọ kan tí wọn ò kí ń ṣe ọmọ àlè, kẹ́ lọ béèrè ìtàn ìlú Ìlọrin lọ́wọ́ wọn. Kẹ́ lọ mọ irú èèyàn táwọn Fúlàní tí wọ́n jẹ́. Kẹ́ lọ mọ irú ìhà tí ẹ máa kọ sí àwọn ìran Fúlàní. À ń sọ fún yín wípé ìran mọ́là ò ṣèran gidi. Àwọn máa ń gbalé onílé, wọ́n máa ń gbalẹ̀ onílẹ̀ ni. Kí ló dé tó wá jẹ́ pé gbogbo ẹ̀ ní ìlú Ìlọrin yẹn wọn ò mọ̀ ju ilé ẹjọ́, ilé ẹjọ́, ilé ẹjọ́, ilé ẹjọ́? Mo wá rí ní ìrí wípé bí Ìlọrin bá ṣiṣẹ́, bí wọ́n bá pa owó, wọ́n pa owó ẹjọ́ mọ́. Nítorí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ wo ìgbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàárín Ta lọ́lọ́run àtàwọn Mùsùlùmí ṣẹlẹ̀, ilé ẹjọ́ ni kùrà. Ẹ wo àwọn fúnra wọn gan, wọ́n ń gbéra wọn pààrà ilé ẹjọ́ ni. Ẹ tún wá wò sùnsùnsùnsùn ẹni tó jẹ́ emir yín, ó tún wá gbé odidi ọba aládé, ọba tó ti jẹ more than 19 years. Ẹ gbọ́ iye ọdún tí ọba yẹn ti jẹ ọba, tí wọ́n ti jẹ ọba aládé gidi, ọba tó confirm, ọba yẹn tó mú yes yes ní o. Kì í ṣe àwọn ọba gbẹ́gbẹ́ o, kì í ṣe àwọn ọba ṣàkúṣàkú o, kì í ṣe àwọn I better pass my neighbor ọba o, kì í ṣe àwọn ọba aládé AliExpress là ń sọ̀rọ̀ nípa wọn yìí o. À ń sọ̀rọ̀ nípa ọba gidi, ọba tó confirm, ọba tí ilé ẹjọ́ gan confirm pé yes, ọba ni. Tí Emir Ìlọrin dẹ̀ gbé tó lọ tì í mọ́lé wípé lẹ́yìn òun kò sẹ́ni tó tún máa jẹ olórí mọ́ ní ìlú Ìlọrin. Tí Emir Ìlọrin dẹ̀ ṣe títí pẹ̀lú governor of Ìlọrin tí wọ́n dẹ̀ pàdé àpòpọ̀ láti máa fìyà jẹ ọba yẹn more than 19 years, wọn ò san salary fọba ilẹ̀ Yorùbá nítorí wọ́n ní kò tọ́ sọ́ba. Èmi ò mọ ibi tí wọ́n ti ń pín tan ajá tó ti ń kan lèmọ́mù. Ẹ̀yin ọmọ Yorùbá, a dẹ̀ sọ fún yín ní gbogbo ìgbà wípé ọmọ Yorùbá, ẹ jí, ọmọ Yorùbá, ẹ jí. Ẹ má jẹ́ kí wọ́n gbògo lọ́wọ́ wa. Ẹ má jẹ́ ká di ẹrú fún ìran Fúlàní. Ẹ má jẹ́ ká di ẹrú fún mọ́là. Ẹlẹ́nu wa ń rùn. À ń sọ fún yín wípé ẹ jẹ́ ká dá dúró. Kọ́ba kó mọ rẹ̀ lọ́ba, kí wọ̀fà mọ rẹ̀ níwọ̀fà, kó lówó mọ rẹ̀ lólówó, kẹ́rú mọ rẹ̀ lẹ́rú. Ẹlẹ́nu wa ń rùn. Ẹ lá fẹ́ bàlú jẹ́. Ṣé rẹ́dẹ̀rẹ́dẹ́ rádaràda tójú àwọn ọba wa wá ń rí lọ́wọ́ Fúlàní yìí, ọmọ darandaran, ṣé ìyẹn ló wá tẹ́ wa lọ́rùn ni? Ìbéèrè tí ó fàjà ni o, because ibi tọ́rọ̀ dé dúró yìí, ó yẹ ká jọ máa jókòó, ká jọ máa ṣe àpérò, ká jọ máa bára wa sọ èyí tó ń jẹ́ ọ̀rọ̀ ìjìnlẹ̀, ká jọ máa enlight ara wa lórí àwọn nǹkan kankan báyìí, lórí irú àwọn ọ̀rọ̀ báyìí báyìí. Ṣé bí ìran Yorùbá ṣe máa jókòó ní tí Fúlàní á dẹ̀ máa fìyà jẹ wá, tí Fúlàní á máa ṣe oríṣiríṣi fún wa, tí Fúlàní á máa sọ fún wa wípé a ní àṣẹ, a lẹ́nu lórí ilẹ̀ àwọn baba ńlá baba wa, níbi tí wọ́n fi orí àwọn baba wa tẹ̀lẹ̀ sí, ní ilẹ̀ táwọn baba wa la ọ̀nà ẹ̀? Ṣé bá ṣe máa jókòó ní tómi máa fi tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu tí gbogbo àá fi bọ́ lọ́wọ́ wa, ìran Yorùbá? Eléyìí ò fàjà. Ìbéèrè tí ò fàjà ni. Ìbéèrè tí kò fa ìjà ni. Kí ló dé tó jẹ́ wípé àwọn ọmọ Yorùbá á dẹ̀ wò wọ́n títí, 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 á dẹ̀ sọ ògo ọjọ́ ọ̀la àwọn ọmọ wa nù? Ẹ wo bí ìyà ṣe wá ń jẹ ọba aládé. Àwọn this same set of mọ́là, àwọn náà ni wọ́n pa àwọn ọba aládé ní ilẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ pa wọ́n ní àpagbé títí di èní. A rí justice, a rí káwọn ọmọ Yorùbá bọ́ síta kí wọ́n call for justice. A rí káwọn ọba gan bọ́ síta kí wọ́n call for justice. Ohun tó ní kálukú wọn ń jà fún ni pé bí ikú yẹn ò ṣe ní kan àwọn. Ohun tó ní kálukú wọn bọ́ síta tí wọ́n wá fà nísìn, òun ni pé bí ò ṣe ní kan àwọn, báwọn ṣe máa free ní tàwọn tí ikú ò ní pa àwọn. Òun ló ní kálukú wọn ń jà fún. Wọn ò jà fún ọmọlàkejì, wọn ò jà fárá ilé wọn, wọn ò jà fárá aládùúgbò, wọn ò jà fẹ́bí, wọn ò jà fárá ara wọn ni wọ́n ń jà fún. A dẹ̀ jókòó, Fúlàní pa ọba aládé, a tún wá jókòó, Emir Ìlọrin tún wá gbé odidi orí adé, odidi ọba aládé ilẹ̀ Yorùbá, ó tún wá lọ gbé tì sátìmọ́lé. Àwọn ọmọ Yorùbá a dẹ̀ fọwọ́ lẹ́rán, a dẹ̀ ń pe Nàìjíríà go better. Ṣé Nàìjíríà máa better? Ìjẹ́ wọ́n pín dọ́gba ní ìlú Nàìjíríà? Ìbéèrè ní fèmí àti yín. Ìjẹ́ bí Fúlàní ṣe ń jáyé fàmílétè kí n tutọ́, ìjẹ́ ẹ̀yin ọmọ Yorùbá lè jáyé irú ẹ̀? Ìbéèrè tí ó fàjà ni. Itú tí Fúlàní ń pa ní ìlú Nàìjíríà, ìjẹ́ ẹ̀yin ọmọ Yorùbá, ìjẹ́ ẹ lè pa ìdá kan ẹ̀? Ìjẹ́ ẹ tó bẹ́ẹ̀ kẹ́ lọ sí ìlú Ìlọrin, ká tẹ̀ bẹ̀rẹ̀ láti Ìlọrin, kẹ́ lọ gbéná wojú àwọn Fúlàní? Ẹ mà tó bẹ́ẹ̀. Fúlàní dẹ̀ ń wá sí ilẹ̀ titi yín, wọ́n ń gbéná wojú yín, wọ́n ń gẹṣin ká ìyáláyà baba ńlá yín mọ́lé, wọ́n ṣe wọ́n yamayama, wọ́n ṣe wọ́n bí ṣàkúṣàkú, wọ́n ṣe wọ́n bí ò ṣe wù yín. Inú yín dẹ̀ dùn, ẹ dẹ̀ dákẹ́, ẹ dẹ̀ keep quiet, ẹ dẹ̀ ń wò, Ẹ dẹ̀ sì sọ wípé wọ́n Nàìjíríà ló lè ṣe. Ìjọ wo la fẹ́ gbọ́ Yorùbá? Wọ́n dẹ̀ ní Yorùbá gbọ́, àtẹnujẹ ló ń ṣe wá. Ṣé tòótọ́ ni? Ìbéèrè tí ó fàjà. I come in peace today. I did what? I come in peace. Wọ́n la gbọ́, wọ́n làtẹnujẹ ló ń pa wá kú lọ. Wọ́n làtẹnujẹ ló ń ba tiwa jẹ́. Wọ́n làtẹnujẹ ló hàn wá léèmọ̀. Wọ́n làtẹnujẹ ni ò jẹ́ ká mọ tá à ń ṣe. Wọ́n làtẹnujẹ ló jẹ́ ká sọ ògo nù sọ́wọ́ ẹrú. Wọ́n làtẹnujẹ ló ń jẹ́ àmọ́ jẹgungun. Wọ́n làtẹnujẹ ní jẹ́ àmọ́ wàkísà. Ṣé tòótọ́ ni? Kí ló dé tí a fi ọgbọ́n ṣe iṣẹ́ ìrìn àjò gbésí ayé wa? Kí ló dé tá a dúró sí ipò tí Olódùmarè tó tò àwa ìran Yorùbá sí? Nítorí ọmọ aládé ni wá, àwa kì í ṣe ẹrú. Wọ́n ṣì ń gbé fídíò bọ̀, ẹ má kánjú, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ gbọ́ wìnrìnwìnrìn ọ̀rọ̀ látẹnu ọba aládé. Ohun tí wọ́n fi ojú ọba aládé tí wọ́n fi rí, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń wo ètò yìí, ẹ tún bá mi share eléyìí. Ìròyìn tó ní agbára tó ba ìran Yorùbá nínú jẹ́ gbà, òun ni ìròyìn eléyìí wípé Emir of Ìlọrin ó ti ọba Yorùbá mọ́lé nítorí ipò, nítorí wọn ò fẹ́ kí Yorùbá, wọn ò fẹ́ kẹ́nu yín tọ́rọ̀, wọn ò fẹ́ kẹ́ di apàṣẹ. Wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ bàbá yín mọ́ yín lọ́wọ́ tán. Wọ́n fẹ́ sọ yín sí ìhòòhò, wọ́n fẹ́ sọ yín sínú òkùnkùn, wọ́n fẹ́ sọ yín dá láìní kankan mọ́ nínú ayé ní ìlú Nàìjíríà. Ìjẹ́ ọmọ Yorùbá tó bẹ́ẹ̀ kó lọ ti emir mọ́lé? Emir tó ń jẹ ní ìlú Èkó, emir tó ń jẹ ní ìlú Ìkòròdú, tó ń jẹ ní Mile 12, tó ń jẹ ní gbogbo ẹ̀ káàkiri. Ìjẹ́wọ́ ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ká má tí wàá sọ ọba Yorùbá, ọba Yorùbá gan ò tó bẹ́ẹ̀ kó gbé emir kó lọ tì í mọ́lé. Ṣe báwọn ọba títí wá ni wọ́n fi emir jẹ lórí ilẹ̀ baba ńlá baba wa. Àwọn ọmọ Yorùbá tàtà, ẹ̀yin ni mo bá lọ́rọ̀, ẹ̀yin tẹ lóye, tẹ nímọ̀, tẹ ní làákàyè. Tí bá ṣe ń jù kalẹ̀ bí ọ̀rọ̀ ọmọ sí àwọn òbí, kẹ́yìn àgbààgbà tẹ́ ń wo fídíò, kẹ́ máa bá mi fi òye bàbá àtìyá gbé, kẹ́ máa bá mi fi làákàyè tẹ fi ń jẹ́ bàbá, tẹ fi ń jẹ́ ìyá, kẹ́ máa bá mi fi gbé ọ̀rọ̀ tí mò ń jù kalẹ̀ gẹ́gẹ́ bí ọmọdé yìí. Ṣebí àwọn ọba títí wa ní ilẹ̀ káàárọ̀ òjíire ni wọ́n fi emir jẹ. Ọba Èkó fi emir jẹ lẹ́kọ̀ọ́, ní ìlú Ìkòròdú wọ́n fi emir jẹ, ní Mile 12 wọ́n fi emir jẹ, ní Yàbá wọ́n fi emir jẹ, Lálábà wọ́n fi emir jẹ, káàkiri bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Wọ́n fi emir jẹ ní ilẹ̀ Yorùbá tí ó sì síjà táwọn bàbá wa ò ní kí wọ́n fò kí wọ́n níṣó. Èyí tí á jẹ́, kì í ṣe emir Ìlọrin ló fọba jẹ. Ipò yẹn tọ́ sí bàbá yẹn. Bàbá yẹn deserve àti jọba yẹn. Bàbá yẹn dẹ̀ ti jọba yẹn for so many years. Wọ́n dẹ̀ ṣe ń fi ara ní bàbá yẹn títí di èní, títí títí wọ́n tún wá gbé bàbá lọ sílé ẹjọ́. Wọ́n ti bàbá mọ́lé, wọ́n ti odidi orí adé, orí adé, orí adé ilẹ̀ Yorùbá. Emir Ìlọrin tì mọ́lé. Ilé ẹjọ́ tó wá dá bàbá yìí láre pé ọba ni tó bá lórí oṣó, tó bá lórí àjẹ́, tó bá lórí ohun gbogbo, ó deserve ẹ̀. Ipò tó wà yẹn, ipò tó tọ́ sí ni. Kí ni wọ́n tún wá ṣe o? Governor náà tún ní kọ́ba ìfòkù níṣù. Wọ́n wá tìtorí ẹ̀ fún àìmọye ọdún. Ẹ fi etí ara yín gbọ́. Ẹ kọjọ, ẹ bá mi share kí gbogbo ọmọ Yorùbá gbọ́ eléyìí. Kẹ wo bí tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, kẹ wo bí ìyà ṣe ń jẹ àwọn àgbààgbà wa, kẹ wo ohun tó ju àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ń rí, kẹ wo ìyà tó ń jẹ àwọn ọba aládé ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ bá mi hashtag gbogbo àwọn orí adé tó kù pátápátá kí wọ́n gbọ́ ìròyìn eléyìí, kí wọ́n lè mọ bí wọ́n tún ṣe máa pe ìpàdé pàjáwìrì, kí wọ́n mọ bí wọ́n tún ṣe máa pe ìpàdé. Nítorí nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n ṣíkíṣíkí, wọ́n pe ìpàdé àlàáfíà kí wọ́n lè mọ bó tún ṣe máa pe ìpàdé, bó ṣe máa gba ìran Yorùbá kúrò lọ́wọ́ ẹrú. Táwọn ọba wa bá ti bọ́ lọ́wọ́ ẹrú, àwọn ọmọ ti bọ́ lọ́wọ́ ẹrú o. Tí àwọn bàbá wa bá ti bọ́ lọ́wọ́ ìran burúkú, lọ́wọ́ ìjọba burúkú, àwọn ọmọ náà ti bọ́. Ẹ má jẹ́ àtọ́ra wa. Àwọn ọba wa ò lè wà nínú ìgbèkùn ká wá sọ wípé kò kàn wá, ó kàn wá mọ̀nà kà. Nítorí pé kí ni àwọn bàbá wa tó sọ sínú ìgbèkùn yẹn, àwọn ló máa máa lò against èmi àti yín, tó dẹ̀ máa máa disturb ìrìn àjò ayé wa, tí wọ́n máa máa lò láti fi ìyà jẹ wá, láti gba ohun tó jẹ́ ẹ̀tọ́ titi wa lọ́wọ́ wa. Òun ló ṣe jẹ́ wípé a lè lajú wa sílẹ̀ kí tàlùbọ̀ kó kó wọ̀, a lè lajú wa sílẹ̀ káwọn bàbá wa wà nínú ìgbèkùn ká wá máa sọ wípé kò kàn wá. Ó kàn wá mọ̀nà kà.
Ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share kí gbogbo wọn fi etí gbọ́ eléyìí. Ọlọ́run ti sọ wípé àsìkò ti tó, gbogbo ohun tó pamọ́ sí kọ̀kọ̀, gbogbo ẹ máa bẹ̀rẹ̀ sí ní wọ̀n sí ìta gbangba, ìta gbangba, ìta gbangba. Mo ti sọ fún yín pé 2024 ọdún ẹ̀san tó ní agbára ni, ọdún àṣírí ìkà òbò ni, ọdún túnú àṣírí fún ẹni bí ni, ọdún túnú àṣírí fún ọ̀dàlẹ̀ ọ̀bàyéjẹ́ kẹ́ni mà ní ènìyàn. Òun lọ́dún 2024, òun ni ọdún tí a wà yìí. Ẹ bá mi share, ẹ hashtag gbogbo àwọn kábíyèsí pátápátá, gbogbo àwọn tẹ bá mọ̀ lórí Facebook, ẹ hashtag wọn, ẹ mention wọn. Àwọn tẹ bá mọ̀ lórí YouTube, ẹ hashtag wọn, ẹ jù sínú WhatsApp group wọn, ẹ jẹ́ kí wọ́n rí eléyìí gbọ́, kí gbogbo àwọn ọba tó kù tí wọ́n tún ṣìkù nínú ìgbèkùn, kí gbogbo wọn náà tètè pariwo síta, kí wọ́n lè tètè fọwọ́sowọ́pọ̀ láti gbára wọn kúrò lóko ẹrú, káwọn ọmọ náà dẹ̀ support wọn. Ẹ jẹ́ àjọgbọ́. Ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi jù, ẹ bá mi jù. Ẹ jẹ́ àjọ gbọ́ ròyìn yìí, ìròyìn kàyéfì.
Jẹ́bà, ohun tíjọba Kwara ń ṣe yìí ò mà dáa o. Ọba ìlú Jẹ́bà ròyìn ilẹ̀kùn. Bàbá náà ti wà lórí ipò ọba látọdún 21 báyìí, ìyẹn láti 2003. Èyí owó oṣù n ò fún un, bẹ́ẹ̀ ni wọn ò jẹ́ onígbéga kankan. Kò sóhun tó fàdíwọ́ yìí fún ju pọ́ba náà kò yéé tẹnumọ́ pé Yorùbá lòun, ilẹ̀ Yorùbá sì ní Jẹ́bà.
Ṣé ẹ gbọ́?
Bẹ́ẹ̀ kò sírọ́ kankan nínú ohun tọ́ba náà ń sọ. Ṣùgbọ́n láwọn bíi Emir ìlú Ìlọrin àtijọba gan-an lálátakò òun. Ọba náà ní nígbà ayé ìjọba Muhammadu Lawal ni wọ́n sóun dọba onípò kejì, tí wọ́n sì fóun níwèé àṣẹ àti sátífíkẹ́ẹ̀tì. Ṣùgbọ́n ńgbà tí Lawal kúrò láàrin oṣù díẹ̀ tó sóun dọba yìí, Bukola Saraki ló bọ́ síbẹ̀. Ohun tí Saraki yìí sì kọ́kọ́ ṣe ni láti fagilé ipò tí wọ́n yàn òun sí. Ọba náà lòún gbọ́ lórí rédíò lásán ni. Kò sẹ́ni tó fóun ní lẹ́tà láti fi sọ pé òun kì í ṣọba mọ́. Ó láfi bẹ́máyà Ìlọrin ṣe ní káwọn ọlọ́pàá wàá mú òun nítorí pé òun pèrò òun lọ́ba, tí wọ́n sì jò ó sátìmọ́lé. Lẹ́yìn náà ni wọ́n bá ṣẹjọ́ lórí ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n àrè lọ́ba náà jẹ̀bọ̀ nílé ẹjọ́. Ìjọba Kwara tún pè lẹ́jọ́ mi, ṣùgbọ́n ó tún jàre wọn náà ni. Ilé-ẹjọ́ pàṣẹ pé kò tó wà náà ló gbọ́dọ̀ wà, kí wọ́n ṣàgbéga fún un, kí wọ́n sì san gbogbo owó oṣù tó ti yẹ kó gbà látọjọ́ yìí wá.
21 years.
Ṣùgbọ́n ìjọba Kwara ò dáhùn. Inú sì ń bí wọn. Inú ń bí wọn pé wọ́n dọ́ba yìí láre. Inú ń bí wọn pé ilé-ẹjọ́ fòǹtẹ̀ lù pọ́ba ìlú Jẹ́bà ọba ni, kì í ṣe baálẹ̀. Lára aburú tíjọba Kwara ń ṣe nìyí. Àwọn fúnra wọn ni wọ́n sì gbọ́dọ̀ mójútó. Wọ́n gbọ́dọ̀ mọ bí wọ́n ó ti ṣe é láì ní jẹ́ kẹ́máyà Ìlọrin bàpínlẹ̀ náà jẹ́ mọ́ wọn lórí. Bí wọ́n bá fọba jẹ ní Jẹ́bà, kí ni tẹ́máyà Ìlọrin láti gbalé ẹjọ́ lọ pẹ́ni tó jọba náà ò lè pèrè ẹ̀ lọ́ba?
Ṣé gbọ́ ṣe?
Ṣóǹjọmọ̀ ìlú Jẹ́bà ni àbí tí kìíní? Àbá bẹ́ẹ̀ tún nílùú náà wà. Àwọn ohun tíjọba Kwara gbọ́dọ̀ fòfin dè rèé, kí wọ́n sì jẹ́ kẹ́máyà yìí má yí ara ẹ̀. Ìṣòro tọ́ba yìí ń dá sílùú Ìlọrin wà ńbẹ̀ tí ò tí ì yanjú. Ó wàá dára kí wọ́n tún fààyè gbà láti kó kinní náà bá gbogbo Kwara ni.
Lọ sí
Ó burú gbáà tó bá jẹ́ nítorí ẹmáyà yìí níjọba Kwara ò ṣe fọba Jẹ́bà lówó oṣù. Èyí ò dáa o. Gbogbo ìgbìyànjú ẹmáyà Ìlọrin ni láti sọ Ìlọrin àti gbogbo agbègbè ẹ̀ di ti Fúlàní. Eléyìí ò sì ní í ṣeé ṣe. Ìlọrin fúnra ẹ̀ kì í ṣèlú Fúlàní, ilẹ̀ Yorùbá ni. Ó sì lè pẹ́ ni, ó lè yá ni. Ìlọrin ó padà sọ́wọ́ àwọn Yorùbá tó ní. Ẹni tó bá sì ń tanra ẹ̀ jẹ pé kò lè rí bẹ́ẹ̀, bí ò bá ṣojú òun, yóò ṣojú àwọn ọmọ rẹ̀. Ṣùgbọ́n ohun tó dájú ni pé ohun tí ó ṣẹlẹ̀ ni. Ọlọ́run kì í ṣọba àkà, bẹ́ẹ̀ ni kì í ṣadájọ́ ayé tí gbàre fẹ́lẹ́bí. Pé kí Fúlàní fi tipátipá sọ̀lọrin dilẹ̀ wọn tán pátá, àlá ni wọ́n ń lá. Lójú wọn sì ni kinní náà bọ̀rálẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ṣùgbọ́n ìjọba Kwara ní kí wọ́n yéé fààyè gbàkúgbà gbẹ́máyà Ìlọrin. Àwọn nǹkan wà tọ́ba lè ṣe, àmọ́ ńgbà tọ́ba bá ń kọjá àyè ara ẹ̀, ìjọba ló lè dá lọ́wọ́ kọ́, tí wọ́n ó sì sọ fún un pé ohun tó ń ṣe ò dára, kó jáwọ́ ńbẹ̀. Ojúṣe ẹmáyà kọ́ ni láti fọba ilẹ̀ Yorùbá jẹ. Kò sídìí tírú ẹ̀ fi gbọ́dọ̀ máa ṣẹlẹ̀. Kò sídìí tíjọba fi gbọ́dọ̀ wẹ́máyà láti bá Kwara jẹ́. Bẹ́ẹ̀ ni wọn ò gbọ́dọ̀ gbà á láàyè kó sọ Yorùbá dẹrú Fúlàní Ìlọrin. Ohun tírú rẹ̀ ò ṣe dára ni pé Yorùbá ò ní gbà káwọn dẹrú tàbí kẹ́nikẹ́ni pa wọ́n lẹ́rú. Ìjà ńlá nírú ẹ̀ yóò sì dà gbẹ̀yìn. Bí iná bá sì fẹjú tán, kì í mojú ẹni tó jóun. Bọ́rọ̀ náà bá dìjà ńlá.
Àwọn tí ó rà yóò padà san.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn níjọba Kwara ṣe gbọ́dọ̀ tètè paná àwọn nǹkan wọ̀nyí ní kékeré báyìí, torí bó bá di ńlá tán, yóò tàbára alé, yóò tàbára oko. Ọ̀rọ̀ ti dójú ọ̀gbagadè báyìí o. Gbogbo ayé ti gbóhun tẹ́máyà àtijọba ìpínlẹ̀ Kwara ń ṣe fọ́ba Jẹ́bà, nítorí pé kì í ṣọba Fúlàní. Kò sì sóhun méjì tó yẹ ìjọba yìí ju kí wọ́n tètè gbọ́ba Jẹ́bà sípò gíga tó tọ́ sí i látọjọ́ yìí wá, kí wọ́n fún lówó oṣù ẹ̀ látìgbà tó ti jọba yìí, kí wọ́n yéé jègún mọ́yán. Kì í ṣohun tó dára ni fúnjọba kan láti máa fìyà jẹ̀ràn kan nítorí ìran míì, tàbí láti máa fìyà jọba kan nítorí ọba míì, tí gbogbo wọn sì wà lábẹ́ ìṣàkóso irú ìjọba bẹ́ẹ̀. Ohun tíjọba Kwara ń ṣe ò dáa o. Ohun táwọn tí wọ́n sọra àwọn dẹrú Fúlàní ń ṣe ò dáa. Ohun tẹ́máyà pàápàá ń ṣe ò sunwọ̀n. Gbogbo eléyìí sì gbọ́dọ̀ wá sópin kíákíá tẹ́ ẹ bá fẹ́ kípínlẹ̀ Kwara dùn kó sì lárinrin fún gbogbo wa. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn alá nítọba Jẹ́bà.
Ẹ̀yin ìyá yẹn, bàbá mi, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí. Mo ń bọ̀.
Tíjọba Kwara ń ṣe.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ òun leléyìí o. Nígbà tí ọba ti jẹ ní Jẹ́bà, ẹ wo distance tó wà ní Jẹ́bà sí Ìlọrin. Ẹ wo ó ṣe ò ṣe, kì í ṣe máìlì kékeré náà, kì í ṣe máìlì 5 minutes lẹ́ máa rìn from Jẹ́bà to Ìlọrin. Wọ́n dẹ̀ ti fi ọba yìí jẹ láti 21 years ní kábíyèsí yìí ti jẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣó dìgbà tí wọ́n bá gba gbogbo ilẹ̀ Yorùbá tán? Ṣó dìgbà tí wọ́n bá shut up gbogbo ẹnu àwọn ọba aládé wa nílẹ̀ káàárọ̀ òjíire? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má sùn, ẹ má jókòó tẹ́tẹ́rẹ́tẹ́, ẹ má fọwọ́ lẹ́ràn. Ẹ jẹ́ kí gbogbo ayé gbọ́ ohun tó ń ṣe fáwọn ọba wa. Àìmọye àwọn ọba tó tún ṣèkù nínú ìgbèkùn bẹ́ẹ̀, ṣùgbọ́n tí wọ́n wẹ́ tó máa kọ́kọ́ ṣáájú láti sọ̀rọ̀ káwọn náà tó lè sọ̀rọ̀. And the more tó bá sọ̀rọ̀ ni wọn Yorùbá bọ́ nínú ìgbèkùn. The more tí wọ́n bá sọ̀rọ̀, òun la bọ́ nínú ìdè. The more tí wọ́n bá sọ̀rọ̀, òun lọ́mọ Yorùbá máa gbòmìnira. Ẹ jẹ́ kó yé wọn pé ọba kan ti bọ́ síta ń sìn, ó ti sọ̀rọ̀, káwọn tó kù náà kó bọ́ta. Ìdí tá a ṣe ní kẹpẹ nìyẹn. Bó jẹ́ ilé Aláròyé ni kí gbogbo, bó jẹ́ BBC ni, bó jẹ́ Punch ni, kí gbogbo ọba tó bá tún kù nínú ìgbèkùn báyìí kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbà lọ. Àwa máa máa bá wọn spread ẹ̀ táwa bá ti ń rí news yẹn, tó máa fi délé, tó máa fi dóko, tó máa fi dé gbogbo ibi tó yẹ kó dé. Àní lájú wá sílẹ̀ mọ́ kí tàlùbọ̀ kò wọ̀. Ìyà tó jẹ wá ní ilẹ̀ káàró òjìrè ti tó gẹ́. Ọba tó ti jẹ for good 21 years, ẹ ti gbé lọ sílé ẹjọ́, kóòtù ní kẹ́ fi sílẹ̀. Ọba ni, kì í ṣe baálẹ̀. Emir of Ìlọrin dẹ̀ takú pé láyéláyé kò ní jẹ, nítorí pé kí ló pe rẹ̀ ní Yorùbá. Ṣé wípé wọ́n fẹ́ pa ilẹ̀ Yorùbá run? Ẹ bá mi máa kọ sí comment section, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé rí wípé wọ́n fẹ́ pa ilẹ̀ Yorùbá run? Wọn ò fẹ́ kó sí nǹkan tó máa jẹ́ Yorùbá mọ́. Wọn ò fẹ́ kí ìran Yorùbá ó gbérí. Wọn ò fẹ́ kí ìran Yorùbá ó lẹ́nu ọ̀rọ̀. Wọn ò fẹ́ kí ìran Yorùbá ó yọ láwùjọ. Wọ́n fẹ́ sọra wọn di ọba lé wa lórí ni. Wọ́n fẹ́ gba gbogbo ohun tó jẹ́ ojúṣe ilẹ̀ Yorùbá. Àwọn Fúlàní ìfẹ́ gbà, àwọn mọ́là ìfẹ́ gbà. Emir of Ìlọrin sí Jẹ́bà, Jẹ́bà, Ìlọrin, ah ah, ìkọjá àyè tó lágbára. Kí governor state yẹn náà, governor Kwara State, kóun náà dẹ̀ dúró lórí nǹkan tí Emir Ìlọrin sọ. Kọ́ dẹ̀ máa fìyà jẹ bàbá àgbàlagbà yìí, kọ́ máa fìyà jẹ bàbá arúgbó yìí. Lẹ́yìn tẹ́ ti gbé tì sátìmọ́lé, tílé ẹjọ́ dá bàbá oníbàbá láre wípé ipò tí bàbá yẹn wà ní kó wà. Ẹ jọ, ṣé kò ṣe kàn tìjú? Ẹ dédé gba orí rédíò lọ, ẹ lọ announce wípé ẹ rọ ọba Jẹ́bà lóyè, kò tọ́ sọ́ba. Ẹ ṣàgbọ́ nínú ìròyìn tí wọ́n ẹ gbọ́ tán orí social media, orí rédíò, òun ni bàbá yìí ti gbọ́ wípé wọ́n yọ òun lọ́ba. Ẹ pé bàbá, tí bàbá bá tiẹ̀ ṣẹ̀ ní ọba ni. Ara ohun tá à ń sọ nìyẹn wípé àwọn ọba wa gbọ́dọ̀ máa ṣe kíni, wọ́n gbọ́dọ̀ dé ipò wọn yẹn mú gírí, kí gbogbo àwọn ẹrú jàtijàti wọ̀nyí kí wọ́n lè mọ̀ wípé ipò tó dì mú, ipò tó lágbára ni. Lẹ́yìn ọba, Olódùmarè tó lókù. Lẹ́yìn àwọn ọba ilẹ̀ Yorùbá títí wá, títí wá, Olódùmarè ló kù. Emir gbogbo ilẹ̀ Fúlàní, ilẹ̀ àbòròwò, ilẹ̀ gbogbo yẹn kéré níwájú àwọn bàbá títí wa. Ẹ wẹ́ ẹbí tí ẹ bì lóò kí ṣe yín lọ sọ. Ẹ wá dédé gborí rédíò lọ, ẹ lọ announce pé ẹ yọba lóyè.
Ọba ò bá yín jà sí pé níbo ló ti ń ṣe irú ẹ̀, abomination. Yorùbá lòun, òun ìṣọmọ wọn kíyan. Ọmọ ọkọ làwọn, àwọn ìṣọmọ àlè. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá gbé ọba yìí lọ ilé ẹjọ́, ẹ gbé ọba yìí lọ sátìmọ́lé. Síbẹ̀síbẹ̀ gbogbo bẹ ṣe lọ tẹ̀ ń bọ̀, kábíyèsí ń jàre bọ̀ náà ni. Ọwọ́ sísì salary 21 good years. Wọn ò jẹ́ kí ọba yẹn gbérí, wọn ò jẹ́ kó lórúkọ. Ẹ bá wa ránṣẹ́ sí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, torí àwọn lolórí aládé. Bàbá Ọọ̀ni of Ifẹ̀, ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀kan yìí, ẹ gbọ́dọ̀ bá wa dìde sọ́rọ̀ ọba Jẹ́bà. Ìkọ̀kan ò gbọ́dọ̀ ṣe bàbá yìí, torí bàbá yìí ti pariwo síta. Wọ́n ti ké fáyé, wọ́n ti sátọ̀ gbogbo ọmọ Oòduà, wọ́n ti sá wá bá gbogbo ọmọ ọgbà. Ẹ dẹ̀ gbọ́dọ̀ gbà wọ́n ni. Ẹ bá mi hashtag bàbá mi lọ́ọ̀ni of Ifẹ̀. Ẹ bá mi hashtag bàbá mi Ọ̀jájá the Second, àrólé Oòduà, ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, iṣẹ́ ti kàn yín. Ẹ̀yin náà ti ń rí gbogbo ohun tá à ń pariwo fún. Ẹ ti rí gbogbo nǹkan tá à ń sọ. Àgbékalẹ̀ wa lè kù díẹ̀ káàtó, ṣùgbọ́n ohun tó dáa là ń jà fún. Tiyín là ń fight fún. Tiyín là ń fight fún. Ọjọ́ iwájú tá à ń jà fún, òun ló yẹ kẹ́ máa wò nínú àwọn àgbékalẹ̀ ọ̀rọ̀ wa. Kì í ṣe èébú tá bá bú yín, kì í ṣe insult tá bá insult yín. Ó yẹ kẹ́ máa fi kíni, kẹ́ máa fi ṣoṣù, kẹ́ máa fi para ni. Ọjọ́ iwájú yẹn gangan ló yẹ kẹ́yìn máa bá wa ṣiṣẹ́ mọ́, nítorí òun ló jẹ wá lógún. A fẹ́ kọjọ́ ọ̀la yín kó bàjẹ́. Ṣé ẹ mọ̀ pé bí wọ́n ṣe fẹ́ fi Fúlàní jẹ ọba lọ́yọ̀ọ́ nìyẹn? Ọpẹ́lọpẹ́ Ṣèyí Mákindé. Wọ́n fẹ́ kí Fúlàní kó jẹ gbogbo ọba ilẹ̀ Yorùbá. Òun náà ló mú wọn tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi fi Fúlàní ṣe aya fún Àkànbí Olúwo ń tiẹ̀. With the hope wípé ńgbà ó bá bí ọkùnrin, ọmọ ẹ̀ á jọba, ọmọ Fúlàní á jọba. Ńgbà Ọlọ́run sì máa fi títóbi tó fi ń jẹ́ Olódùmarè, ọba tó tẹ̀lé Yorùbá dó láì gbàṣẹ lọ́wọ́ ẹnikẹ́ni tó máa fi hàn wọ́n. Obìnrin ló fi ṣe wọ́n lálejò. Obìnrin ló fi ṣe Àkànbí Ràṣídì ọba Olúwo lálejò. Kò fún lákọ. Obìnrin ò sì gbọdọ̀ jọba yẹn. Obìnrin ò lè jọba òwò, ọkùnrin ni, akọ ló máa ń jẹ́. Kẹ́ máa wo ohun tó ń ṣẹlẹ̀, kẹ́ máa wo bad plan táwọn people ní fún wa. Ká ní kábíyèsí ọba Jẹ́bà, ká láwọn náà ń proof, wọ́n hùwà ọmọ àlè ni wípé ọmọ Fúlàní làwọn. Ṣé ẹ mọ̀ pé bàbá yẹn ò ní face ìṣòro tó face yìí? Òun la ṣe ń ké sí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá the Second, aláṣẹ ìkejì òòṣà. Aláṣẹ ìkejì òòṣà, ọba tí ń gbàdọ̀bálẹ̀ ọba nìyí o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tàtà tẹ́ ń wo fídíò yìí, ẹ má wo pé kò ní action nínú. Nítorí fídíò tí ó bá ní action, ká máa ránjú, ẹ bá wa share ẹ̀, ẹ kí ń bá wa share ẹ̀. Ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀ ti kọjá ọ̀rọ̀ action, ó kọjá ọ̀rọ̀ pé à ń rẹ́rìn. Ẹ jẹ́ á tètè mójútó egbò kínkínní tí ń yọ wá lẹ́nu kó tó di ní ńlá, kó tó di tá a mọ̀ gbé ẹbọ. Ẹ jẹ́ á tètè mójútó gbogbo inú ìgbèkùn tí wọ́n ti sọ àwọn lọ́balọ́ba sí láti àìmọye ọdún. Àsìkò ti tó, ẹ jẹ́ ká ṣe kíni, ká wá solution sí. Ẹ ké sí alára, ẹ ké sí àjẹrò, ẹ ké sí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ kí wọ́n dìde, kí wọ́n lọ dá sọ̀rọ̀ ọba Jẹ́bà, kí wọ́n ránṣẹ́ sí governor Ìlọrin. Gbogbo salary tó jẹ́ babó ń baba, kí wọ́n kó fún babó ń baba. Wọ́n wá ṣe títí títí tí wọn ò jẹ́ kí òkìkí bàbá yìí kó kàn. Wọn ò jẹ́ kí wọ́n gbúròó bàbá yìí. Kẹ́ máa wo wọn, ẹ̀yin ọmọ Yorùbá, bí wọ́n ṣe fẹ́ sọ ayé gbogbo Yorùbá dànù, wọ́n fẹ́ sọ gbogbo Yorùbá sínú ìgbèkùn ká wà l'under wọn. Wọn ò fẹ́ kí wọ́n gbúròó ògo ilẹ̀ Yorùbá. Wọn ò fẹ́ kí ìmọ́lẹ̀ Yorùbá kó tàn. Wọn ò fẹ́ kí òkìkí ìran Yorùbá kó tàn kárí ayé. Irọ́ lẹ sì pa. Ẹnìkan kì í fọwọ́ bògo ọjọ́ kó má yọ. Ẹnìkan kì í fọwọ́ bògo òrùn kó má yọ. Ẹ lè fi ọwọ́ bo ògo ilẹ̀ Yorùbá. Ó máa tàn, ó máa yọ, ó máa kárí ayé. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, iṣẹ́ ọwọ́ Olódùmarè ni. Àwa gan ò ní gbọ́ àní gbà. Operation no gree for anybody, òun la bá dúró. Operation no gree for any fucking person, òun ni tájọ wáyé àtijọ́ kò sí, àtijọ́ kò sí. Bí Májàsọ́lá bá lòun ò ṣe Yorùbá mọ́, àwa àtakúta síbẹ̀. Talkless wípé kí ni irinṣẹ́ Ẹlẹ́dùmarè ni, Olódùmarè ló gbéṣẹ́ lé lọ́wọ́. Yorùbá nation no going back. Májàsọ́lá kò ṣe kí ni, kò lóun ò ṣe Yorùbá mọ́ torí Olódùmarè ló rán níṣẹ́. Ìránṣẹ́ Olódùmarè ni, ikọ̀ Olódùmarè ni. Àwa náà ta dẹ̀ dúró yìí, a dúró tán. A máa gbára wa lọ́wọ́ gbogbo ẹ̀yin ìran játijàti. Kí Emir of Ìlọrin kó máa sọ wípé òun lòun máa máa fi ọba jẹ ní ilẹ̀ Yorùbá, kàákùlù fún Emir Ìlọrin. Ó tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ sìn. Lọ tún ìlú ẹ ṣe, ó ti bà Ìlọrin jẹ́, ṣe bẹ́ẹ̀ gbọ́ nínú kókó inú ìwé ìròyìn. Ọ́ ló ti bà ìlú Ìlọrin jẹ́. Ìlú Ìlọrin ilẹ̀ Yorùbá ni, kì í ṣe ilẹ̀ Fúlàní.
Ẹ bá mi share, ẹ bá mi pín wọ gbogbo ayé. A níbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò èyí tá a tún mú wà rèé o. Emir Ìlọrin ni o, ló tọ́ba ilẹ̀ Yorùbá mọ́lé o. Bẹ́ẹ̀ ni, ẹ bá wa pín wọ gbogbo ayé. Wàhálà ńlá, ẹ́ wàhálà burúkú òun lélẹ̀ kọ́ lọ́ má jarí wàhálà ńlẹ̀ wa. Orúkọ tí tèmi ò yí padà, Lady K yín náà ni, Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Èmi gangan lèmi, wọn ò nífẹ̀ẹ́ lòmí ṣe mí. Èmi gangan lèmi, wọn ò nífẹ̀ẹ́ lòmí ṣe mí. Èmi gangan lèmi ò, wọn ò nífẹ̀ẹ́ lòmí ṣe mí. Ẹ bá mi pín, ẹ jẹ́ kó wọ̀ gbogbo ayé lọ. Ẹ má gbàgbé subscribe sí YouTube channel mi. Ẹ lè máa gbádùn àwọn ìròyìn yẹn bá wá ṣe ń wá lọ́lọ́kan òjọ̀kan. Ojú òní tí ojú òní tí èmi náà, ojú kì í tì inú alẹ́ ní agbára Ọlọ́run, àṣeyẹ la máa ṣe. Ẹ má wá gbàgbé gbogbo àwọn product tá ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show. Diabetes, high blood pressure, manpower, jẹ̀díjẹ̀dí. Mi ì fẹ́ kí fídíò igun yẹ kí n polówó dáadáa fún yín. Jẹ̀díjẹ̀dí, flat tummy, waist pain àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé rí gbogbo àwọn product tí mo bá ti polówó fún yín, ẹ gbà bẹ́ẹ̀, mi ní fún yín lòfo. Confirm confirmento. Ó confirm dáadáa, ó mú yes, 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 yes. Kò sí bára yín ṣe lè ṣe tó, torí ara tún ṣe kí ni, ara yàtọ̀ sí body. Ó mú yes, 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 yes. Ẹ̀yin ṣáà ti lò déédéé bó bá ṣe ní kẹ́ lò. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, ẹ̀yin tẹ́ ní diabetes, ẹ̀yin tó jẹ́ jẹ̀díjẹ̀dí, bá jọkùnrin ni yín, bá jọbìnrin ni yín, ẹ pè mí kí fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal, or kẹ́ text mi. WhatsApp number tí ẹ máa fi pè mí sí òun lè wò lójú screen yìí. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Canada, tẹ́ wà ní UK, tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ jẹ́ patronize aṣẹ́wó Ọlọ́run. Ẹ wá ṣẹ́wó lọ́dọ̀ Lady K. Ẹ lo referral code mi tẹ́ ń wò lókè, ẹ fi ṣẹ́wó. Ẹ lọ download Lemfi app. Lemfi app. Àwọn ẹlòmíì dẹ̀ máa ń pè ní Lemade. Àwọn ẹlòmíì máa ń pè ní so many names, but Lemfi lèmi máa ń pè ní tèmi. Ẹ Google ẹ̀, ó máa gbé wá fún yín. Ó ní green logo báyìí. Ẹ download ẹ̀, ẹ máa fi ṣẹ́ owó. Ṣẹ́ exchange rate wọn lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí. Bí wọ́n ṣe sọ pé dọ́là máa wálé, máa wálẹ̀, exchange rate tí wọ́n sì high. Ẹ lọ download ẹ̀, kẹ́ máa fi ṣẹ́ owó. Ẹ máa fún ara yín, ẹ máa rí exchange rate yẹn bó bá ṣe rí lójoojúmọ́, ẹ máa rí níbẹ̀. So ojú òní tí yẹn jọ, ẹ lọ referral code mi, ẹ bá mi dòwò pọ̀, aṣẹ́wó, ẹ ṣàánú mi. Aṣẹ́wó tó gbá ski, aṣẹ́wó tó mú yes yes, aṣẹ́wó tó ń sọ, ẹ́ aṣẹ́wó akọni obìnrin, èmi nìyẹn, wọn ò ní fẹ́ lomi ṣe mí. Aṣẹ́wó of Yorùbá nation, èmi nìyẹn, wọn ò ní fẹ́ lomi ṣe mí. Ẹ patronize mi. Bákan náà wà ní gbogbo ẹ̀yin tí bá fẹ́ lọ sí hòtẹ́ẹ̀lì tó wà pa ní ìlú Nàìjíríà, ẹ máa lọ sí TM Royal Hotel ní ìlú Ìbàdàn. TM Royal Hotel, hotel tó mú yes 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 yes, hotel tó ń sọ nípa ẹ̀, hotel tí security ibẹ̀ tó tight gidi, hotel tí ó jẹ́ wípé tẹ bá sùn ọkàn yín máa balẹ̀. Hòtẹ́ẹ̀lì tuntun ni eléyìí, ò ṣe hòtẹ́ẹ̀lì tẹ máa wọ̀ tó máa gbégbá sábẹ́ bẹ́ẹ̀dì fún yín. Mo guarantee yín, ẹ lo gbogbo nǹkan tẹ bá fẹ́ fi mọ̀ bóyá òótọ́ ni láti fi ṣe investigation yín ní hòtẹ́ẹ̀lì tí mo sọ, ẹ rí pé bí mo ṣe sọ fún yín lórí. Hòtẹ́ẹ̀lì eléyìí ò ṣe hòtẹ́ẹ̀lì téèyàn yín máa sùn sí tí ẹ ní rí níjọ́ kejì. TM Royal Hotel, ẹ book ẹ online, ẹ gbabẹ̀ lọ, ẹ lọ lodge sí, ẹ lọ ṣe fàájì, ẹ lọ ṣe weekend, ẹ lọ holiday níbẹ̀, iná standby níbẹ̀. Ṣẹ́rí tẹ bá débẹ̀ sùn, tẹ bá ń gbọ́ Small London, torí ẹni tó ní gan pàápàá gan ìlú òyìnbó ló wà. So wọ́n dẹ̀ mọ bí hòtẹ́ẹ̀lì abroad ṣe rí wọn, torí ẹ̀ àwọn náà ṣe kí ni wọ́n wá gbé kalẹ̀ sí Nàìjíríà fún yín pé ayé táwọn ń jẹ ní diaspora, kẹ́yìn tẹ wà ní Nàìjíríà náà kẹ́ máa jẹ, àbẹ́yìn tẹ bá lọ sí ilé ẹ kẹ́ lè continue àti máa jẹ ayé yẹn lọ. TM Royal Hotel lásán. Ẹ Google online. Tẹ bá wá Google tẹ́ tètè get ẹ, ẹ feel free láti pè mí lórí WhatsApp number mi. Màá fún yín ní phone number wọn, màá fún yín ládírẹ́sì wọn. Ẹ lọ ṣe fàájì yín níbẹ̀, ẹ pé rere lolúwa, ojú òní tì yín. Ẹ má wàá gbàgbé, ẹ bá mi dòwò pọ̀, ẹ bá mi share program. Mo fìyọ́nú Olódùmarè bẹ̀ yín o. Ṣe rí program tá a gbọ́ ẹ, program tó lágbára ni. Àsìkò ti tó, a gbọ́dọ̀ gbára wa lọ́wọ́ àwọn Fúlàní. Àsìkò ti tó, a gbọ́dọ̀ fi òpin sí ìyà tí wọ́n fi ń jẹ wá. Àsìkò ti tó, a gbọ́dọ̀ bọ́ lóko ẹrú. Ẹ bá mi share, mo fìyọ́nú Olódùmarè bẹ̀ yín. Gbogbo àwọn WhatsApp contact yín, gbogbo àwọn èèyàn yín, nọ́mbà tẹ́ ní lórí WhatsApp yín, ẹ bá mi máa jù síbẹ̀ one by one, káwọn náà tún máa gbọ́ ilé, because ara mi ò rírí ni. Who the hell is Emir of Kano láti lọ ti ọba Jẹ́bà mọ́lé, láti gbé ogun ti ọba Jẹ́bà? It sounds so stupid. Ó sounds so stupid. Nǹkan burúkú gbà lélẹ̀, nǹkan burúkú. Ṣé wọ́n fi ṣe wọ́n nílùú Ìlọrin ni? Ṣébi tí wọ́n parí iṣẹ́ ayé wọn sí nìyẹn ni pé kó máa tì wọ́n mọ́lé? Ó ní bí wọ́n ṣe fi kóòtù kóòtù dúnkokò mọ́ mi tó. Tí ó bá ṣe àánú Ọlọ́run ni, àwọn Ọlọ́run láwọn ò tì mí mọ́lé náà. Àwọn tó pera wọn lógo Ìlọrin set. Àánú Ọlọ́run ni mo ń gbé gbà náà. Kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta.
Up to this moment, wọ́n sì ń fìwé ẹjọ́ wára wọn kiri Nàìjíríà. Àwọn ọmọ Ìlọrin náà ni. Àwọn tó tún wá jẹ́ ọba wọn, emir àwọn ìyẹn náà tún wá gbórí gbóyà. Àwọn ọmọ Ìlọrin á máa fìyà jà wá wọn another state. Wọ́n máa fìyà jẹ wá. Wọ́n máa fi kóòtù kóòtù kóòtù, wọ́n máa fi dúnkokò mọ́ wa. Emir àwọn náà tún lórí láyà. Ó tún wá gbé odidi ọba aládé ilẹ̀ Yorùbá, Jẹ́bà Ìlọrin. Mi ì gbọ́rú ẹ̀ rí. Ó ṣe mí ní kàyéfì. Tó wá lọ gbé ọba yẹn tì wọ́n mọ́lé. Onídandan dandan wàá rọ̀ wọ́n lóyè. Ó gbé odidi ọba aládé lọ sí ilé ẹjọ́. Bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà, bàbá tó ti jọba for good 21 years. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á jí. Ẹ má jẹ́ ká wo gbogbo àṣìṣe àwọn bàbá wa. We have to fight for our rights. Ẹ jẹ́ ká jà fún right wa. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni. Kí ni yìí ń dùn mí? Ṣáwa lè ṣe bẹ́ẹ̀ fún Fúlàní ni? Ṣá lè gbé sẹ́ríkì lásán, sẹ́ríkì Fúlàní, ṣá lè tì mọ́lé ká má wá sọ odidi emir àwọn? Tẹ́mir àwọn wá gbéra tó lọ ti ọba ilẹ̀ Yorùbá mọ́lé. Nǹkan tó gbomi jẹ́ lójú èèyàn lélẹ́yìí. Kí ni tí ń pọ̀ jù? A gbọ́dọ̀ wá solution sí, ká fòpin sí i. A gbọ́dọ̀ máa continue báyìí. Ìjọ́ wo la fẹ́ ṣe lè dá? Ìjọ́ wo la fẹ́ ṣe dá, ọmọ Yorùbá? A gbọ́dọ̀ fòpin sí i. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share kí gbogbo àwọn èèyàn kan rí eléyìí. Eléyìí burú jáì. Ojú òní tiwa, Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀. Àṣeyìí la máa máa ṣe láṣẹ Èdùmàrè. Ẹ tọ́ notification bell yín, kẹ́ dẹ̀ subscribe sí YouTube channel mi. Tó bá yọ super sticker, ẹ jù sísàlẹ̀ ńbẹ̀. Owó ni wọ́n lápò yín, ẹ̀ ní owó tí. Ọlọ́run á túbọ̀ máa bùkún fún yín. Ire àti àánú Ọlọ́run á máa wá yín ní ọjọ́ gbogbo ayé yín. Lókè lókè lọ́wọ́ àfúnni ń gbé, ẹ̀ní wálẹ̀. Ó dàbọ̀.